Up national progress, up TWAN progress. Ìwọ Goliath, ìwọ mo tún fẹ́ fún lámọ̀ràn mi. Tó bá lè gbọ́ mo tún fẹ́ sọ fún ẹ, èmi náà ṣe ní mo gbé mi ní sí mi lórí ọ̀rọ̀ ẹ̀. Tó mọ̀ pé wọ́n ti gé nǹkan, wọ́n ti gé òwú sí ẹ létí, ò kí ń gbọ́ràn. Ṣùgbọ́n a máa tẹ̀ mọ́ ẹ létí ni tó wà fi gbọ́. Ìwọ Goliath nísìnyí ó ń sunkún káàkiri. Ṣé ìwọ ti gbàgbé? Gbogbo àwọn tó jẹ́ bí ọ̀gá ẹ ló máa ń dà láàmú ìgbà tó wà lọ́mọṣẹ́. Bàbá Ọlọ́run wà, ìwọ ló dá bàbá yẹn láàmú títí tí ò jẹ́ kó gbádùn ìjọba wọn. Jákòó lọ́rọ̀ Ọlọ́run wà. Bàbá Àgbẹ̀dẹ, Alhaji Tajudeen Àgbẹ̀dẹ, ọdún 8 tó lò tó máa ṣe kó lọ́pọlọ fún ẹ, tó lo brain pẹ̀lú tó pàmpá ẹ, tó lo brain. O máa fẹ́ kọ́, o máa fẹ́ jẹ́ kó rí ọdún yẹn lò. O máa dá wọn láàmú gidi gan máa ní. Bàbá yẹn padà lo brain fún ẹ ni. Tó fi padà rí ìjọba yẹn lò, tó fi pẹ́ lórí ìjọba yẹn. Náà ká tí wá sọ̀rọ̀, national president ìyẹn Bàbá Baruwa. Bàbá yẹn, ó yẹ kó máa bọ bàbá yẹn bí Ọlọ́run ẹni. Nítorí pé kí ni? Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀ kankan. Wọ́n rò pé èèyàn gidi ni ẹ, wọ́n mọ̀ pé èèyàn aburú ni ẹ, ìwọ Goliath, wọ́n mọ̀ pé èèyàn aburú ni ẹ. Ìdí mo sọ pé ó yẹ kó máa bọ bàbá yẹn ojú pé bàbá yẹn ló jẹ́ kó jẹ́ state chairman. 99% gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ yìí, wọn ò fẹ́ kó jẹ́ state chairman. Bóyá o ti, bóyá ìwọ Goliath o ti gbàgbé. 99% àwọn tó wà Lagos State yìí, wọn ò fẹ́ kó jẹ́ state chairman. Bàbá yẹn ló dúró pé no, ẹni tí mo fẹ́ lélẹ̀. Bàbá yẹn dẹ̀ confuse gbogbo àtàwọn state exco, àtàwọn bí òtá àti bàbá dẹ̀ confuse gbogbo, bàbá dẹ̀ bẹ́ anybody sọ̀rọ̀. Bàbá wa sọ ẹ́ di èèyàn tán. The same bàbá yẹn náà ló wá fẹ́ lọ gé jẹ. Kí ló dé fà? Bàbá yẹn wá fún Istijaba ní appointment state chairman onímárúwá. Tó fún Istijaba state chairman TWAN. Bàbá yẹn ò yọ Istijaba kúrò lábẹ́ o. Wọ́n tún fi Istijaba sábẹ́ ẹ. Wọ́n máa gba ticket lọ́wọ́ ẹ. Ìwọ ṣì lọ̀gá Istijaba lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n kí márúwá dá dúró, kí mọ́tò dá dúró ni bàbá yẹn fẹ́ ṣe. Istijaba máa gba ticket lọ́wọ́ ẹ. Wọ́n dẹ̀ máa remit sí ọ́fíìsì ẹ. Ó ní no, òfin torí ẹ. Ó bá bàbá yẹn jà. Bàbá tó ṣe é lóore, ó bá wọn jà. Ó ti di èèyàn mélòó tó bá jà báyìí, èèyàn mẹ́ta. So ìgbà tó wà lọ́mọṣẹ́, àwọn tó jẹ́ bí ọ̀gá ẹ, òun ló máa ń bá jà ní ti ẹni. Ó wá bá Istijaba jà títí, títí, títí. Ọlọ́run wá gbógo fún Istijaba òun náà. Istijaba tó ń bá jà yẹn, ó wá lé ẹ wọ park and garage. Ó wá di ẹni tó wọ school uniform, ẹni tó fẹ́ padà sí secondary school. Ó wá ń wọ uniform káàkiri. Istijaba nìkan ló sì bá jà yẹn o. Tó lé ẹ sínú park and garage, tó sọ ẹni tó wọ uniform. Ó wá ń kígbe ìṣàánú ajé, ayé ẹ ti bàjẹ́. Now, ìgbà tó wá bá Istijaba jà, ó tún wá kọ Sego sí. Ìgbà tí Ajagungbadé dé, ó tún fẹ́ bá Sego jà. Ó fẹ́ ní Sego lára. Ṣé Sego ní wọ́n, ṣé Sego wọ́n ní, ó ní wọn lára ìgbà tí ó wà ní state chairman tó ní, ìgbà tó jẹ́ state chairman, ṣé Sego ní lára ni? Wọ́n ní lára náà. Ṣùgbọ́n wá rí pé Ọlọ́run ọba, adákẹ́dájọ́ lọ́lọ́run ọba. Gbogbo Ọlọ́run ṣe lé ẹ àti òkè àti ìsàlẹ̀, ò sí níbi kankan mọ́. Ní yìí state, gbogbo ayé kẹ́rù ẹ̀ síta, mẹ́ni tó jẹ́ landlord lówó, mẹ́ni tó gbé lọ court tó sanwó lé, gbogbo ṣe dá gbogbo ẹrù ẹ̀ síta. Nǹkan tó ṣẹlẹ̀ sí Lagos State náà, òun náà ló ṣẹlẹ̀ sí ní Abuja. Court tí ní kó vacate ibẹ̀ yẹn, ibo ló wá fẹ́ lọ? O ò níbi tó ń lọ náà. O ò níbi tó ń lọ. So èmi kàn máa gbẹ lámọ̀ràn, Goliath, tó bá lè gbọ́, lọ sinmi, kò sí nǹkan fún ẹ mọ́, gbàgbé. Mo bá ṣe ń jù tó bá kù sí ẹ lọ́wọ́, kó máa manage ẹ, kó máa fi be happy. Wèrè ìwọ tó wà ní France, Legacy ìwọ gangan, tó bá ní mi ní dárúkọ ẹ, mo ń ṣàbòsí ni. Ìwọ Legacy ìwọ gangan mo ń bá wí. Ṣé o mọ̀ pé o gọ̀? Ṣé ìwọ ò kí ń rántí flashback? Ọ̀rọ̀ tí Istijaba sọ ní ọjọ́ kìíní àná. Istijaba ní tí èèyàn 100 bá dìbò, tí èèyàn 100 bá wà tó bá dìbò fún Olúọmọ, tí èèyàn 99 bá dìbò fún Olúọmọ, kó wá kó vote ẹyọ kan báyìí, ó wá kó àwọn nìkan, àwọn ò ní dì fún Olúọmọ. Ṣé o gbọ́ ìgbà tó sọ ni àbí o wo fídíò yẹn ni tí Istijaba fi sọ pé àwọn ò ní dìbò kankan fún Olúọmọ? Ó wá sọ pé Istijaba congratulate Olúọmọ. Jọ̀ọ́ má bínú, kí ni Istijaba fi congratulate Olúọmọ? Ìwọ Legacy ìwọ mo bá wí. Kí ni nǹkan tó fi congratulate Olúọmọ?
Ta ló fún Olúọmọ jẹ president tó ní kàn congratulate ẹ̀ fún? This is ọmọ protocol náà, ó dẹ̀ mọ constitution ẹgbẹ́. Ṣé five, okay, ya ká tẹ̀ wá sọ̀rọ̀ 5 working days tí nǹkan bá ti máa ṣẹlẹ̀, 5 working days kọ́ ni ẹ̀kọ́ kà ní. Ṣé Saturday tó gẹ́ lọ sóṣogbo ní kọ́ kà mọ́ kínní ni? Àbí lẹ́yìn tí court ti sọ pé kọ́ gẹ́ kó lọ ọ́fíìsì yẹn ní kí sì yàrá congratulate ọ̀gẹ́ ni? Báwo lẹ ṣe máa ń ṣàbòsẹ́ kí n bá Goliath sòtọ́ ọ̀rọ̀ ni? Òun bá Goliath sòtọ́, ẹ̀kọ́ máa ń tán dìmánà, ẹ̀kọ́ ń tì, ẹ̀kọ́ ń tì. Àbọ̀ bá lọ́rọ̀ tiẹ̀. Ṣùgbọ́n Goliath, ìwọ ń tiẹ̀, tó bá lè gbọ́rọ̀ mi o. Má da ẹ̀ láàmú mọ́. Lọ jókòó, lọ jókòó sójú kan. Bóyá kó wá red wine kan tó sì alcohol nù ẹ̀, kó máa mú díẹ̀ díẹ̀. Máa fi sá, tó bá ti mú láàárọ̀, á jẹ́ kí ebi pa ẹ́ díẹ̀. Tí bá ti pẹ́ wà lè ráyè jẹun dáadáa. Ó níbi tó ń lọ mọ́. Àbúrò ló máa sọ fún ọmọlúwàbí tó bá dé inú ẹ̀, á di odidi.